His Excellency, the Executive Governor of Oyo State, Ọba wa Engineer Ṣèyí Mákindé. Ní àná ni wọ́n ṣe annual Ramadan lecture wọn tí wọ́n máa ń ṣe lọ́dọọdún. Títà náà yẹn jẹ́ ẹlẹ́kẹtàlá rú ẹ̀, torí pé wọ́n ti máa ń ṣe ó tó di pé wọ́n di governor. Wọ́n tún ṣe dáadáa púpọ̀ lánàá fún àwa Mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́. Yorùbá sì sọ pé yínníyínní kẹ́ni ó lè ṣe mí, torí pé tí wọ́n bá ṣe náà, kò sí ní tá a fẹ́ ṣe fún wọn, torí pé ara wọn tí wọ́n ṣe tí wọ́n ń ṣe á jẹ́ ká yìn wọ́n. Bóyá tẹ́lòmíì náà bá gbọ́, tí governor míì náà bá gbọ́ bẹ́ẹ̀ ní state ẹ̀, bóyá náà lè wà encourage láti máa ṣe bẹ́ẹ̀. Torí pé nílẹ̀ Yorùbá yìí, mi mọ̀, I stand to be corrected, tẹ́yìn bá mọ̀ ẹ lè sọ ọ́, mi rí governor tí ó ṣe irú tí Governor Ṣèyí Mákindé ṣe lánàá yìí àti nǹkan míì náà tá a mọ̀ tásìkò àti sọ́wọ́ tí ìtò ṣe rí. Aláwọ̀kọ́ ni pé látìgbà tí mi ti di imam l'Ógbómọ̀ṣọ́ tí mo ti máa ń lọ Ramadan lecture governor, kò sí ọdún tí governor pé èèyàn pé kó wá ṣe lecture tí governor fún ní mọ́tò. Ẹ̀bùn ọdún tẹ́ni tó ṣe wáàsí ó mú lọ lé mọ́tò ní lọ́dọọdún. Ọdún kan wá fọ́nì, wọ́n pa àwọn méjì, wọ́n pe àáfáà méjì kó wá deliver lecture. Àwọn méjèèjì ni governor tó fún mọ́tò. À ń wò pé àwọn eléyìí ẹ ti pé méjì, ẹ gbà kankan lọ́dún. Àwọn ọlọ́pàá ní program yìí náà fi kọ́ ẹ̀ méjèèjì bẹ̀. Tó ń ti bẹ́ẹ̀, governor dẹ̀ tún fún wọn mọ́tò. Ní last year, governor invite èmi náà kí wá ṣe ọ̀rọ̀ lecture, governor fẹ́mi náà mọ́tò. Now, èyí tán wá ṣe lọ́dún yìí tó yàtọ̀ sí èyí tí wọ́n ti máa ń ṣe, mo sì fẹ́ ká mú ẹ̀kọ́ kan bẹ̀. Ṣe rí àwọn Ramadan lectures tá a máa ń lọ yẹn, ṣe pé governor ló máa sọ̀rọ̀ last. Tí governor bá fẹ́ sọ̀rọ̀, ó máa ń refer sí lecture tí ẹni yẹn ṣe. Governor wá sọ ibi tí kìíní yẹn bá bóun wí, ó máa acknowledge pé ní ọ̀rọ̀ tẹ́ni yìí sọ o, ah, nǹkan báyìí èmi náà ń ṣe o. Governor tó máa wá dárúkọ bí àwọn mẹ́ta tó mọ̀ tí wọ́n ń ṣerú ẹ̀, ìwọ, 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 sọ́rẹ́ o. A sọ bí àpárá alùpàdé get out. Now, kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni pé ẹ̀yin àfá, ẹ sòdodo. Tẹ́ ẹ bá sòdodo yẹn, kò ní kọ́lọ̀ má ṣe tí, kò ní kọ́lọ̀ má ṣe tó fẹ́ ṣe fún yín. Ẹ wo lecture tí mo ṣe last year, wọ́n fún mi ní 10 minutes, pé 10 minutes kí n fi sọ̀rọ̀. Wọ́n nítorí pé governor ní appointment kan l'Ábùjá, pé governor ń kánjú. Mo wá sọ̀rọ̀ mi ní 10 minutes. Kò tí ẹ̀ tó 10 minutes bá lọ jókòó. Gbà tí governor fẹ́ sọ̀rọ̀, governor ní, ẹ̀yin protocol yẹn má kó bá mi. Ìmáàmù, wọ́n ń parọ́ mọ́ mi nínú ìlú Àbújá, omi ìlọ́bì kankan o. Ìtorí pé nínú lecture tí mọ́mú ṣe ń sìn, wọ́n ti sọ pé a gbọ́dọ̀ máa parọ́. Wọ́n lá gbọ́dọ̀ máa parọ́ o, èmi ò parọ́ ń tèmi o. Tó ẹ̀yin protocol, ìmáàmù ti lẹ́ni bá tún ti ń parọ́. Kí ni wọ́n sọ dá pé túbá, ẹ̀já túbá o, kápò ń bẹ́ o. Now, ẹni tó ṣe lecture lánàá, the same thing. Àfáà Sheikh Jamiu Sanusi Àmì Ọlọ́run, òun ló ṣe lecture ń bẹ̀ lánàá. Ó bọ́ ọ̀rọ̀ tóun náà sọ ń bẹ̀ ò ju 15 minutes lọ. Ọ̀rọ̀ yẹn dẹ̀ níye lórí dáadáa. Ìgbà tí gómìnà fẹ́ sọ̀rọ̀, ó tún acknowledge ọ̀rọ̀ tóun náà sọ pé, ah, àfáà mi Ọlọ́run, ó hit mi lérí àbáyìí. Ó tún adárúkọ bí àwọn méjì kan pé ṣe mọ̀ pé mo mọ̀ pé ó hit ẹ̀yin náà. Now, téèyàn bá sòdodo fẹ́ni tó wà nípò, kò ní kán má gbọ́. Àgbékalẹ̀ ní kẹ́ ẹ wo, nígbà tẹ́ ẹ bá ti bú wọn, tẹ́ ẹ lálí wọn, ẹ bà wọn ló kọjẹ́, ẹ sì gbé àgbékalẹ̀ tó lé, torí tẹ́ ẹ bá fẹ́ bá ẹni tó wà ń kó sọ̀rọ̀ tó jẹ́ pọ̀ ọlá, ẹ farabalẹ̀ ní wa qula lahu qawlan layyina. Kì í ṣe pé ẹ̀ ní sòdodo, ẹ kàn gbé kalẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ ni. Ẹ bá gbé kalẹ̀ pẹ̀lú ẹ̀kọ́, yóò yé wọn. Ẹ wo nǹkan, nígbà governor wa bẹ́ẹ̀ ṣe lánàá, governor wa ní, àfáà mi Ọlọ́run, mo rò pé governor mọ̀ polówó ní àmì Ọlọ́run tiẹ̀, pé àmì Ọlọ́run yóò ní di bọ́ọ̀sì, jíìpù ló ní. Torí bẹ́ẹ̀, òun gbé jíìpù kan fámì Ọlọ́run. Nígbà támì Ọlọ́run sòdodo, ó fún ní tí ó fún àbí òfún kọ́ wá débẹ̀ náà, kó yẹ pé ìtàmì Ọlọ́run sọ pé governor wa, Ah, èèyàn tó dáa ni wọ́n, àbẹ́ ẹ̀rí kọ́kàn yín gọ́ọ̀nà látòkè délẹ̀ kò ní gbàjú bẹ́ẹ̀ náà lọ. Torí bẹ́ẹ̀, sòdodo, ẹ̀yin àfáà, ẹ sòdodo. Gọ́ọ̀nà wa ní láti lè rántí Ramadan 1447, 2026 tá ń gbà lọ, òun fẹ́ fún the seven geopolitical zone tó wà ní Ọ̀yọ́ State, òun fẹ́ fún zone kọ̀ọ̀kan ní bọ́ọ̀sì kọ̀ọ̀kan. Òun máa select Central Mosque yẹn láti fún wọn ní bọ́ọ̀sì ibẹ̀ kán lè máa fi propagate Islam. Ìbàdàn 1 and 2, Òkè Ògùn 1 and 2, ó jẹ́ mẹ́rin, Ògbómọ̀ṣọ́ ó jẹ́ márùn. Àkú oríire. Ọ̀yọ́ ó jẹ́ mẹ́fà, Ìbàràpá ó jẹ́ méje. Torí bẹ́ẹ̀, àkí gọ́ọ̀nà púpọ̀. Ẹ wá wo tá a sọ pé gọ́ọ̀nà ti wá ṣe. Ẹ sọ gọ́ọ̀nà míì nílẹ̀ Yorùbá yìí, bóyá lánàá, bóyá níjẹ̀ẹ́ta, bóyá níjẹ̀ẹ́rin, àbáwọn tí wọ́n wà ń bẹ̀ lọ́wọ́ yìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àà, gọ́ọ̀nà yìí gbìyànjú púpọ̀, ó ṣe dáadáa fáwọn mùsùlùmí. Ọlọ́run má ṣe bá wa ṣe dáadáa fáwọn náà. Ṣe rí àwọn kan ní wọ́n máa wá ń dúró tí èèyàn tí nǹkan máa fi ń rọrùn. Nínú àwọn tí wọ́n dúró ti gọ́ọ̀nà dáadáa táwọn ṣe sí fi ń rọrùn, àwa náà níkanú wọn l'Ógbómọ̀ṣọ́, bàbá wa High Chief Dr. Saka Balógun. Bàbá ni chairman Ọ̀yọ́ State Elders Council. Bàbá Saka Balógun, gbogbo àwọn àgbàlagbà tí ń bẹ lọ́yọ́ State, Saka Balógun lálága wọn. Tẹ́rí pọ́lọ̀ ń ṣàánú àwa náà l'Ógbómọ̀ṣọ́. Alágbàre tó ṣe fi nǹkan lé lọ́wọ́, alágbàre tó lóye, alágbàre tó nímọ̀, alágbàre tá lè fi yangàn, tá bá nírú wọn lágbàlagbà ńkọ́? Torí bẹ́ẹ̀, bàbá Sàká Balógun, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Nínú àwọn tí wọ́n dúró ti gọ́ọ̀nà tó fi ń rí dáadáa ṣe nìyẹn. Lẹ́yìn náà, Alájà Mọ̀nsúrà Sùnmọ́nù, nínú àwọn tá a gbọ́dọ̀ kí ni. Alájà wà ń bẹ̀ lánàá tó jókòó dáadáa. Mo wọlé, alájà ní mọ́mọ́ Ògbómọ̀ṣọ́. Irú alájà kan acknowledge irú mi tí a mọ̀ pàfi ká kí wọn, wọ́n ṣe dáadáa. Lẹ́yìn náà, bàbá wa Alhaji Mustapha Oyèrò, nínú àwọn bàbá dáadáa tí wọ́n dúró ti gọ́ọ̀nà ní, láwọn mùsùlùmí dáadáa tó dúró ti pé à ń fẹ́ báyìí, ṣe báyìí, ṣe báyìí fáwọn mùsùlùmí, ó sì ń ṣe fún wa. Lẹ́yìn náà, PA gọ́ọ̀nà, PA méjì ní gọ́ọ̀nà ní o, PA méjì, PA 1 mùsùlùmí ni, Alhaji Abdulaziz Abdulhakeem. Ó ṣe dáadáa púpọ̀. Ramadan lecture yẹn, òun ló máa organize ẹ̀ lọ́dọọdún, tó dẹ̀ ń ṣe dáadáa. Gbogbo àwọn wọ̀nyí, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san. Lẹ́ẹ̀kan sí, mo tún kí gọ́ọ̀nà. Ẹ mọ̀ tí mo ṣe kí gọ́ọ̀nà lẹ́lẹ́kejì. Gbà tí gọ́ọ̀nà fẹ́ kí gbogbo àwọn àfà, ọba wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn ni wọ́n fi kí wa. Ọlọ́run jẹ́ ó dá fún bàbá ìmáàmù, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Wọ́n láwọn kí ìmáàmù Ìbàdàn, àwọn sì kí wọ́n kí gbogbo àwọn àfà nígbà kan mà náà fà. Wọ́n ti kí wa náà ni, torí bàbá wa ni wọ́n fi kí wa yìí, aṣáájú wa ni wọ́n fi kí wa yìí, wọ́n ti kí wa dáadáa. Ìgbà tí gọ́ọ̀nà wa ń parí ọ̀rọ̀ wọn lọ, wọ́n wá ní, "Let me specially recognize the chief imam of Ògbómọ̀ṣọ́ land." Ta lè mi tí gọ́ọ̀nà recognize me specially? Torí bẹ́ẹ̀, èmi náà mo kí gọ́ọ̀nà specially. Subhana rabbika